Ìbà Elédùmarè ọlọ́jọ́ èní, ìbà ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá abiyamọ lọ́jọ́ tó le, ojú òní tì wá, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè. Lórí fídíò kan tí àwọn èèyàn fi ránṣẹ́ sí mi ló jẹ́ kí n sọ àkórí ọ̀rọ̀ yìí ní: ǹjẹ́ òtítọ́ ni wípé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ó ti di ẹgbẹ́ yẹpẹrẹ? Ìgbà tí mo farabalẹ̀ tí mo wo fídíò yìí látòkè délẹ̀, nǹkan tí brọ́dà yìí ń sọ ni wípé àwọn Àgbẹ̀kọ̀yà pé wọn ò ṣeé dúró dè. Ó tiẹ̀ sọ débi wípé oko wèrè, oko Fúlàní ni wọ́n fi dó ìyá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó láwọn Àgbẹ̀kọ̀yà. Kò wá mọ́ lórí Àgbẹ̀kọ̀yà nìkan, in fact, OPC gangan ní target ẹ̀. Brọ́dà yìí sọ̀rọ̀ gan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà, particularly àwọn tó jẹ́ governor nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ẹ jẹ́ kí wọ́n rí fídíò yìí, ó ṣe kókó. Mo wá wò, kí ló dé tí bùrọ̀dá yìí ṣe sọ̀rọ̀ tó tó yìí? Ọ̀rọ̀ kò bákùngbé, ọ̀rọ̀ tó jẹ́ pé tádúgbò gan bá gbọ́ á sì fìlà sọnù, tó sọ sí àwọn ẹgbẹ́ OPC, ó sọ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó tún sọ sí àwọn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Mo wá rí wípé láìpẹ́ yìí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Èkìtì, tí n bá ṣe mistake. Àwọn Fúlàní, gẹ́gẹ́ bá ti gbọ́, wọ́n lọ wọnú oko kan, wọ́n dẹ̀ lọ, wọ́n bà gbogbo oko ọ̀gẹ̀dẹ̀ yẹn jẹ́. Bàbá tó lóko ní pé òun ò mọ̀ bóyá òun lè make ẹ̀wọ̀n láyé òun, pé because òun mọṣẹ́ yìí dáadáa lòun ṣe lọ sínú ẹ̀ ńgbà tó kó iṣẹ́ ìjọba ò pé òun mọ́. Ó ní òun dẹ̀ lọ ṣe iṣẹ́ yìí believing pé á pé òun ló gbogbo life òun sí. Ó ní pé ó ti tán fóun báyìí. Now, ìkanra yìí ni bọ̀dá yìí fi ṣe fídíò yìí síta, tó fi sọ yálà ìyá ọ̀rọ̀ sí gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà pátá pé ìyàwó ni wọ́n ń kọ̀ fáwọn àgbẹ̀. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni wọ́n wà, tí kìí ṣe pé they are fake, why tí irú nǹkan báyìí fi ń ṣẹlẹ̀ tí a ò fi rí Àgbẹ̀kọ̀yà kankan tó dìde? Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ ò pọ̀. Èmi ò ní bá bùrọ̀dá yìí jà, mi ì dẹ̀ ní much láti bá sọ, torí pé mi ò mọ bọ̀dá ẹ̀ rí. Fídíò yìí ni mo rí táwọn èèyàn send sí mi, but èmi fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń dáko first and foremost. Ẹ̀yin tẹ́ ẹ ní 10 million, 20 million tẹ́ fi ń dá oko láti ran aráàlú lọ́wọ́, láti ran ara yín lọ́wọ́, láti ran ara yín lọ́wọ́, láti ran ilé lọ́wọ́, láti bọ́yàwó bọ́mọ, èèló gángan lẹ ṣètò fún ààbò oko tẹ́ fẹ́ dá yẹn pé kí ìdágìrì kó má ṣe wá? La ṣe ń sọ wípé a nídìí àdúrà fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n sọ wípé àwọn ń ṣe iṣẹ́ security àbí ètò ààbò fúnlẹ̀ Yorùbá, because most of àwọn Fúlàní àtàwọn èèyàn tó ń ṣe tó pẹ̀lú àwọn ní Fúlàní tó kì í ṣe Fúlàní tó disguise yìí, wọ́n ní àṣàsí lọ́wọ́, wọ́n ní àbìlù lọ́wọ́. Wọ́n máa ń lo àwọn iṣẹ́ wọ̀nyí kó tó di wípé wọ́n strike, débi wípé gbogbo àwọn ènìyàn tó bá sọ pé àwọn ní oko yìí, wọ́n á ti sùn lọ, wọ́n á kàn déédéé rí wípé wọ́n ti wọ oko àwọn, wọ́n dẹ̀ ti bà nǹkan jẹ́ ni. Àwọn tá à ń sọ yìí ní strategy, wọ́n á ti sa iṣẹ́ oríṣiríṣi. Gbogbo ẹni tó lóko á ti sùn, àwọn kan máa pariwo, àwọn máa ṣagídí, àwọn abúra wọn máa bára wa jà. Àwọn á ti wọlé, wọ́n á ti ṣiṣẹ́ ibi. Wọ́n dẹ̀ ń ṣe kíní torí pé whatever comes into you controls your whole body, controls your whole being, controls your own life. Ohun tí èèyàn bá jẹ, òun ló fà á tọ̀pọ̀lọpọ̀ fi ní diabetes, òun ló fà á tọ̀pọ̀lọpọ̀ fi ní ìtọ̀ ṣúgà, òun ló fà á tọ̀pọ̀lọpọ̀ fi ní hypertension, òun ló fà á tọ̀pọ̀lọpọ̀ fi ń kú ní rèwerèwe, cardiac arrest and all that, because oúnjẹ tọ̀pọ̀lọpọ̀ ń jẹ, wọn ò mọ ibi tó ti wá. Wọn ò fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá ká mọ kókó ibi tá a ti ń rí oúnjẹ tá à ń jẹ. Òun ló fà á tó fi ń lé àwọn àgbẹ̀ kó lóko tó ń pa wọ́n. Mo rò padà àwọn ọ̀tara wọ̀nyí ló mú kí bùrọ̀dá yìí sọ àwọn ọ̀rọ̀ tó le sí Àgbẹ̀kọ̀yà pé kí ni iṣẹ́ wọn gangan, kí ló já mọ́. Bùrọ̀dá yìí gan sọ débi pé òun ti fìgbà kan ṣe Àgbẹ̀kọ̀yà rí, ó ní ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ó lóun ò ṣàgbẹ́kọ̀yà mọ́. Mo fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ bá sọ pé ẹ fẹ́ dáko, ẹ make sure wípé ẹ ṣètò bẹ́ẹ̀ ṣe ń ṣètò oko tẹ́ kàn ń sáré owó. Ẹ ṣètò ààbò lórí ara yín, lórí ẹ̀mí yín, lórí ọmọ, lórí aya, lórí gbogbo àwọn òṣìṣẹ́ yín. Farmland yín tẹ́ ṣe, security houses mélòó lẹ build síbẹ̀? Security mélòó lẹ bá ṣèpàdé? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ságbẹ́kọ̀yà, ẹ mélòó lẹ ti pera yín jọ pé ókè o, ẹ jẹ́ ká ní ìrànlọ́wọ́ àwọn Àgbẹ̀kọ̀yà níbí? Ẹ̀ ń dúró dèjọba, ẹ̀ ń dúró dọ̀tún, ẹ̀ ń dúró dòsì, ẹ wá ń da gbogbo ẹ̀ lágbẹ̀kọ̀yà lórí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí tí mo fi jáde nìyí. Ọ̀rọ̀ tẹ́ sọ́dọ̀ gidi o, ìta lọ̀rọ̀ yín, ṣùgbọ́n wọ́n fẹ́ kí gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà, particularly àwọn governors wa individually, individual organization tó wà nínú Àgbẹ̀kọ̀yà, ọ̀rọ̀ yìí is a challenge to you. Come together and let us talk to these people. If they are ready to help, let them help.
Àwọn kan wà nínú ẹgbẹ́ yìí tó jẹ́ wípé wọ́n fẹ́ ṣe ẹ wò wá tí bàbá wa Májàsọ́lá Ìgbòho ṣàwálé. Ẹ̀ẹ́dí pé àwọn kan wọṣọ uniform Àgbẹ̀kọ̀yà, wọ́n dẹ̀ lọ join ni wọn. Ibi tẹ́ ti máa mọ̀ ní ẹ pé àwọn kan wà, wọn ò dúró dówó anything. Wọ́n fi ara hàn gẹ́gẹ́ bí ọmọ ọkọlẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí Àgbẹ̀kọ̀yà. Kì í ṣe pé bàbá Májàsọ́lá ń ṣí àdọ́là náà, but wọ́n lọ show love sí bàbá yìí pé akíkanjú ọmọ Yorùbá lélẹ̀. Wọ́n dẹ̀ wọṣọ Àgbẹ̀kọ̀yà, wọn lọ. So àwọn kan wà nínú Àgbẹ̀kọ̀yà tí gbogbo wọn náà kọ́ lójú oníjẹkújẹ, onídòkúdò, onírìnkùnrin, àtẹlẹ́bí tó ń ṣe ẹgbẹ́ torí nǹkan tó fẹ́ jẹ, tí kì í ṣe torí pé wọ́n fẹ́ ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́. So ẹ yé máa kó wọn pọ̀ tẹ́ bá ń sọ̀rọ̀. Ọ̀pọ̀ ló ṣe tán, ṣùgbọ́n wọn ò rí help. Mo lè dárúkọ ìlú méjì mẹ́ta tó jẹ́ pé tẹ́ bá ló yálé ni wọ́n ready àti dìde, ṣùgbọ́n mélòó nínú yín ló béèrè pé kí ni wọ́n need? Ṣọ́kadà ní, ṣé kẹ̀kẹ́ ni, ṣómi ni, ṣé gbaniṣàwo ni, láti ṣe ètò ààbò sí gbogbo àwọn farms wa yìí? Àwọn tó ń bá wa jà yóò tó nǹkan kan, ṣùgbọ́n wọ́n ní strategy. Àwọn ò ní strategy, ṣe là ń bára wa jà. Mo fẹ́ jẹ olórí, mo fẹ́ jẹ gbá, mo fẹ́ jà, olópọ̀ jù láàrin tiwa. Àwọn tó ń bá wa jà, wọ́n ní strategy, but àwa, we don't have organize. Ọ̀pọ̀lọpọ̀ wa lóògùn alágbára, but a ò ní strategy. We don't have well organized plan. Kò sí àfariwo lórí internet, ó tán. Mo fàsìkò yìí bẹ̀ gbogbo ẹni tọ́rọ̀ yìí concern, ẹjọ́ ẹ dìde. Then ìbéèrè ńlá kan wà tó yẹ kí gbogbo wa béèrè lọ́wọ́ ara wa. Àwọn tó ń wọnú oko, tó ń pa àgbẹ̀, tó ń pa ọdẹ, tó ń pa agbá, tó ń pa àwo yìí, báwo ni wọ́n ṣe ń succeed tí wọ́n dẹ̀ ń lọ? Wọ́n ní strategy ni, wọ́n ní plans. Àwọn èèyàn wa ò ní plans. Àwọn èèyàn wa ń daṣe. Oníkàlùkù fẹ́ dolórí, oníkàlùkù fẹ́ dépò, oníkàlùkù fẹ́ kọ́ máa praise òun bí Ìgbòho, kọ́ máa praise òun bí Gani Adams. Wọn ò ṣetán láti gbẹ̀kọ́, wọn ò ṣetán láti ṣiṣẹ́ hand in hand, wọn ò ṣetán láti network, wọn ò ṣetán láti fohùn sọ́wọ́ Ọlọ́run, láti gbàdúrà. Wọ́n fẹ́ kọ́ máa rí àwọn, kọ́ máa rí àwọn alálẹ̀, kọ́ máa rí Elédùmarè tó fún wọn lágbára. It's one of the problem ta ní. Let's come together, let's reason what's the way forward. Kì í ṣe ká máa búra wa, máa ṣépè fúnra wa. Gbogbo gómìnà Àgbẹ̀kọ̀yà pátá, this is a challenge the guy throw to you. Call each other, ẹ pé, kì í ṣe kẹ́ bájà. Kí lórí tó fi sọ̀rọ̀ sí wa? Kí ni way forward? Òbú Ìbà Gani Adams, òbú OPC, òbú Àgbẹ̀kọ̀yà. Ok, kí la lè ṣe for positive change? Ó yẹ ká bira wa léèrè, báwo làwọn people ṣe ń wọnú oko tó dẹ̀ ń jẹ lọ? Ìyẹn lèmi ní tí mo fi jáde láàárọ̀ yìí. Kì í ṣe pé láti bá brọ́dà yìí jà àbí láti takò. Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní mẹ́ta sí mẹ́rin ni akíkanjú. Number one, ìgboyà. Number two, oògùn. Number three, ọkàn akin. Number four, ìdára ẹni mọ̀. Mẹ́rẹ̀ẹ̀rin ló pé sára Ìgbòho Òòṣà. Ìdí nìyẹn tó fi dàbẹ́ ni wípé bàbá yìí mú upper head in everything, tó fi dàbẹ́ ni pé wọ́n ń praise ẹ̀, wọ́n praise ẹ̀. Ó gbé ọkàn akin jáde. Ọ̀pọ̀lọpọ̀ tó ń padà kó àwọn lóògùn ju Ìgbòho Òòṣà lọ, wọ́n ò jáde. After the deed is done, lẹ́sẹ̀ máa rí wọn tó máa fọ́nbù. Nǹkan tí Ìgbòho lọ ṣe yẹn, nǹkan ló yẹ kó ṣe, àwọn ló yẹ ká lọ ṣe. Ẹ ò ṣe ti ṣe. Èmi kàn máa bẹ bàbá yẹn ni kó má jẹ́ kó sọ àwọn lẹ́nu, kó fọgbọ́n sí ìrìn àjò wọn. Ọlọ́wọ́n dẹ̀ máa dúró tì wọ́n, torí gbogbo àwọn lè sùn ká lórí kọbì kan náà. Ìwọ̀nba tí mo kàn lè sọ lé ní lélẹ́yìí, a nídìí ká búra, ká bára wa jà. Ẹjẹ́ àpèrè sákèésí àdàbà túnra mọ́dò ń gbá èrè ọ̀rọ̀ ní bọ́dà yìí sọ wípé kí làgbẹ́kọ̀yà ń wò, àwọn àgbẹ̀ ń kú. Iṣẹ́ Àgbẹ̀kọ̀yà dẹ̀ ni wípé kí wọ́n kọ ìyà fún àwọn àgbẹ̀. Ìyà mélòó wá ní Àgbẹ̀kọ̀yà ń kọ̀ fágbẹ̀ báyìí? Àbú ipò, orúkọ, èmi ni ọ̀gá, èmi lolórí, èmi náà ọlọ́dẹ, èmi náà lágbára, èmi náà lóògùn, family tiwa náà lóògùn, mo mọ ògùn, ìyẹn ló kúnlẹ̀ báyìí. And if the care is not taken, ilẹ̀ á béèrè lọ́wọ́ gbogbo ẹni tó kóra jọ tí wọ́n ń ba ilé ayé jẹ́, tọ́lá wọn ń ṣe olórí kankan nílẹ̀ Yorùbá o. Ilẹ̀ á bí yín o. Lẹ́fẹ̀yìn tẹ́ ń béèrè fún iṣẹ́ ìṣọ́rí, ẹ jẹ́ ń fún yín lẹ́yọ kan torí kò sásìkò. Ẹ jẹ́ ń fún yín lẹ́yọ kan lénìí. Ẹ máa try kẹ́ get ẹyin òróró, àìdá ìdí ìbílẹ̀ ọ pẹ́pẹ́yẹ ìbílẹ̀. Ẹ máa dalu, ẹ máa kó ikọ̀ atare, ikọ̀ mẹ́ta ló máa wà nínú atare. Ẹ máa kó mẹ́tẹ̀ẹ̀ta sínú ẹ̀. Tẹ bá ti kó mẹ́tẹ̀ẹ̀ta sínú ẹ̀ tán, ẹ máa mú ọmọ nílé kan, ẹ pa nípa wo. Ẹ má jẹ́ kí irú ẹ̀ gé, torí ọmọ nílé mọ̀ pé fẹ́ lòun, àṣẹ ẹ̀ ló máa kọ́kọ́ sọnù. Kí làṣẹ irú ẹ̀? Tẹ bá ti pa á, gèrú sọnù. Ẹ má jẹ́ kó rí irú yẹn gé sọnù. Tẹ bá ti pa, ẹ forí ẹ̀ kíìsì ẹyin yẹn, ẹ ti bọ àárín àwọn ikọ̀ mẹ́ta yẹn. Ẹ wá wé láṣọ funfun, òwú dúdú, òwú funfun. Ẹ sè é pẹ̀lú omi àgbọn. Tẹ́ bá rí omi àgbọn, ẹ gbé sínú bàrà tàbí ìtagìrì. Tẹ́ bá ti sè, tó bá ti jiná, ọ̀ kí n fomi lásán sí. Àwọn kan máa ń yọ ọmọlé yẹn sọnù, àwọn kan dẹ̀ máa ń gé orí ọmọlé yẹn. Àwọn tó bá láyà, àwọn akíkanjú, kì í ṣe iṣẹ́ ọ̀lẹ o, iṣẹ́ àwọn ọlọ́dẹ àbáwọn jagunjagun ni. Wọ́n á gé orí ọmọlé yẹn sínú ẹ̀, wọ́n á gé body dànù, wọ́n á jẹ́ tèpotèpo pẹ̀lú orí yẹn.
Ẹlòmíì dẹ̀ lóhun ò láyà kẹbọ jẹ. Tó bá ti gba oje ọmọ nílẹ̀ yẹn sínú ẹ̀tàn, ayọ̀ ọmọ nílé sọnù, á jẹ́ tèpotèpo. Ìsọ̀rí ńlá ni kógunjà lọ́tún, kógunjà lósì, pẹ̀lú àdúrà àti ìgbàgbọ́ nínú Ọlọ́run, èèyàn yẹn á borí, á délé. Tọ́pọ̀lọpọ̀ bá kú, ìsọ̀rí ni mádàrí kan ni á ṣiṣẹ́ fún ọ. Mo kàn fìyẹn lẹ̀ nítorí àwọn tó ń béèrè ọ̀rọ̀. Nọ́mbà tẹ́ lè pè sí tí ò bá yé yín: 09159531211. Àpótí ẹ̀rí WhatsApp voice ní kẹ́ ṣe. Call ti pọ̀ ju, gbogbo call dẹ̀kọ́ ni mo lè gbé, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá ń lépa wa láì ṣẹ̀yìn, láì ròyìn, láì sọ pé kónílé má jẹ, kálejò má jẹ,